Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ tí ń wò wá. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, orúkọ tèmi kò yí padà, òjíṣẹ́ náà ni mo sì ń jẹ́. A kí ẹ̀yin subscriber wa yìí pé ẹ ṣé fún like, fún share, fún comment yín, àti ẹ̀yin old subscriber and the new subscriber, thank you very much. A dẹ̀ tún kí wa wípé a kú ọdún, ẹ̀mí wa tó rí January 2023, a rí December 2023 pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, àlékún owó, àlékún ọmọ, ohun rere tí ọkàn wa ń fẹ́, bẹ́ẹ̀ ni ó ṣe máa jẹ́ fún wa ní àṣẹ Elédùwà. Ohun tí mo mú wá fún wa lénìí, òun náà ni nípa ọ̀rọ̀ Yorùbá Nation wa, ohun tó ń dá dúró, ohun tó ń dá dúró, ó lágbára, ó lágbára gidi gan ni. Bẹ́ẹ̀ ni, ó lágbára. Nǹkan tí màá kàn, I don't want to say much about it, but mo fẹ́ kí ẹ̀yin èèyàn mi náà kẹ́ lọ gbọ́ fúnra yín. Mo fẹ́ kẹ́ gbọ́ fúnra yín ohun tẹ́ni yẹn sọ jáde àti ohun tí Mr. Sunday Ìgbòho Òòṣà, ohun tí wọ́n sọ tán pé ẹni yẹn, ohun tí wọ́n sọ fún ẹni yẹn, part tí wọ́n níbẹ̀ tí wọ́n sọ fún ẹni yẹn. Mo fẹ́ kí ẹ jẹ́ ká lọ gbọ́, káwa náà wá wo ibi táwa náà wá kù sí ní àwa èèyàn, àwa Yorùbá, Yorùbá wa. Ọlọ́run á máa gbà wá o, Ọlọ́run á máa ṣe kíni, Ọlọ́run á máa gbà wá. Bẹ́ẹ̀ ni, ó yá, mi ò fẹ́ gbà wá lákòókò rárá. Ó yá, ẹ wá lọ gbọ́ audio náà.
Mo ti ń gbọ́ tipẹ́ tí ìyá Dúpẹ́ Onítìrí ti máa ń sọ pé declaration àwọn kò ṣẹ̀yìn Sunday Igboho, wípé káwọn tó bẹ̀rẹ̀, káwọn tó jáde lọ declare, àwọn àti Sunday Igboho làwọn jọ plan ẹ̀. Nígbà tí mo gbọ́rọ̀ ẹ̀, first time wọ́n sọ, second time wọ́n tún sọ. Gbogbo ìgbà tí wọ́n bá ti ń sọ̀rọ̀ ni máa ń gbọ́ pé CSI ò lè sọ pé òun ò mọ̀ ń pa ẹ̀, àwọn jọ plan ẹ̀ ni. Nígbà tí wọ́n á gbọ́ pé nìyẹn, tẹ́nìyẹn wá pè mí lánàá, mo wá challenge ẹni yẹn pé ṣé lóòótọ́ ní Ìgbòho mọ̀ ń pa bí ìyá Onítìrí bọ́n ṣe declare ení nìyẹn lẹ́ẹ̀kejì? Ṣé gbogbo ohun tí ìyá Onítìrí ń ṣe látilẹ̀ ni wọ́n inform Sunday Ìgbòho? Ẹni yẹn ni mo ṣe, ó wá nà ń bẹ̀ fún mi, ó ṣàlàyé tí mi ò gbọ́ rí. Ah, ara mi move, ara mi touch. Ẹni yẹn ní níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, lóòótọ́ lóòótọ́ lóòótọ́, ìyá Onítìrí pé olóyè Sunday Igboho wípé kí olóyè declare wípé, but rally, ṣe é rántí pé ní last year wọ́n sọ pé a máa ṣe simultaneous rally, pé gbogbo state máa ṣe pọ̀ lẹ́ẹ̀kan náà, rally máa wáyé ní gbogbo ilẹ̀ Yorùbá lẹ́ẹ̀kan náà? Bàbá gan sọ tí mo fi tí ara mi gbọ́ lẹ́nu wọn. Rally yẹn, ó ní plan tí wọ́n ní bẹ̀ tẹ́lẹ̀. Plan tán ní ni pé Ìyá Dúpẹ́ ti kọ speech tí olóyè Sunday Igboho máa kà, ó ti kọ fún níjọ́ náà pé kán lọ translate ẹ̀ sí Yorùbá. Ní ọjọ́ rally yẹn o, olóyè Igboho máa ka speech, ó dẹ̀ máa declare ilẹ̀ Yorùbá. That was the plan. Ntọ́wọ̀n àti Ìyá Dúpẹ́ jọ sọ rèé o ni mò ń sọ yìí o. Kódà olóyè wọ́n ti sọ pé white ni gbogbo àwọn máa wọ̀. Olóyè Ìgbòho ti rán agbádá white tó máa lò jọ náà. Nígbà tó yá, màmá tún pe olóyè Ìgbòho wípé ẹ ṣe jẹ́ ká ṣe báyìí, ká wá ẹni tó jọ ẹ́ Sunday, kí wọ́n wà níbì kan, kó wá jẹ̀bi tó wà yẹn, kí gbogbo àwọn tó jọ ẹ́ tá a bá rí yẹn, kí wọ́n jẹ́ pé gbogbo wọn ni wọ́n máa dúró ní state kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí wọ́n máa lead, tó máa dàbí pé Sunday Igboho wọ́n rí lábẹ́òkúta, Sunday Igboho wọ́n rí ní Ọ̀yọ́, Sunday Igboho òun a rí ní ti Kwara, a rí ní Èkó, a rí ní kinní kan wà nínú èwo gan ní Sunday Igboho. Wọ́n tún plan yẹn náà bẹ́ẹ̀. All of a sudden, màmá Dúpẹ́ wá pé Sunday Igboho wípé rárá, Rally kọ́ ló kọ́ síwájú. Wọ́n ní pé declaration ní káwọn kọ́ ṣe, pé so kí Olóyè Ìgbòho wá declare pé, but Olóyè Ìgbòho ò lè dúró ní Benin kó declare o, àfi kó máa bọ̀ ní Nàìjíríà. Màmá Dúpẹ́ dẹ̀ offer páwọn á gba ilé fún ní Badagry secretly, á wọlé. Tó bá wọlé, ó kù ọ̀la ló ti máa wọlé ní òru. Tó ń wọlé báyìí, wọ́n bẹ̀rẹ̀ kí ni akànṣe declaration yẹn, àwọn adẹ́mọ̀ bọ́n ṣe máa gbé jáde padà. Olóyè Ìgbòho ní àwọn dẹ̀ ti gbọ́, mo ti là mọ́lẹ̀. Ìgbòho ló pè mí lánàá tí wọ́n ṣàlàyé side tiwọn. Mo tún pe Màmá Dúpẹ́ Onítìrí nísìn, ó ti lé ní ọ̀sẹ̀ 3 tí wọ́n kọ̀ tí wọ́n gbé kọ́ mi, because I have a lot of questions tèmi fẹ́ bi wọ́n. Wọ́n mọ nọ́mbà mi o, mi ò pẹ́ anybody wọn rí tẹ́lẹ̀, kò sẹ́ni tí mo máa ń pè, àtolóyè Ìgbòho àti anybody, mi kì í pè wọ́n. First time tí màá bá ìkéyìí nínú mẹ́tẹ̀ẹ̀ta sọ̀rọ̀ rí láyé mi wọ̀sálẹ́ àná. Ìgbòho ní kí n sọ pé n tóun sọ rèé ni mo ṣe ń sọ síta o. Ó ní kí ìyá Onítìrí wá jáde kó deny tí mò ń sọ ìpè bẹ́ẹ̀ kọ́. When I made an attempt láti gbọ́ tẹnu wọn and she refused to pick my call, kí Ìgbòho tiẹ̀ tó pè mí rárá, mi ìbá Ìgbòho sọ̀rọ̀ rí láyé. Wọn mọ nọ́mbà mi, mọ nọ́mbà wọn. Wọ́n ṣe get nọ́mbà mi lánàá gan kò yé mi. Ọ̀dọ́ wọn láwọn kan ti ń pe àwọn tipẹ́ pé kán lọ bẹ bàbá Gbàgede, pé bàbá Gbàgede ti lóhùn òṣè Yorùbá Nation mọ́. Mo dẹ̀ sọ fún wọn pé tipẹ́tipẹ́ lèmi ti padà ṣe fídíò wípé mi ò lọ bì kankan, mi ẹ̀yìn kò síbi tí mo fẹ́ lọ. Èèyàn kan kìkùté lómi rẹ̀ àbáwọn Yorùbá ṣe máa ń pòwe, kò síbi mo fẹ́ lọ. So bàbá ní ńgbà tí màmú Onítìrí pé àwọn tó sọ yẹn pé káwọn níṣó Nàìjíríà, wọ́n ní tẹ́lẹ̀ before then ni wọ́n ti pe Kọ́lá. Bẹ́ẹ̀ dẹ̀ ni ṣé TVC ni Ẹmúráyọ̀ ti ń ṣe play program, tó ti ń ṣe discussion program kan báyìí tí ní máwànú ẹ̀ àti Mariam, wọ́n pọ̀ àwọn obìnrin yẹn, bóyá Let's Talk àbí kí náà pe program wọn ẹ̀. Orí program yẹn mo fojú ara mi gan gbé. Ó ní Kọ́lá Abíọ́lá ti jáde níjọ́ yẹn tó ń sọ pé àwọn Ìgbòho, àwọn tó yẹ kó yẹ kó ti pa gbogbo wọn dànù àti Nnamdi Kanu. I heard it with my ears. Kódà mo gbé wájọ́ yẹn sí program wípé ẹgbọ́n tí Kọ́lá ọmọ Abíọ́lá sọ o. Màmá wa ní bàbá wa, bàbá Sunday Igboho wa ní in tí Nigeria government gbélé àwọn lórí kì í ṣe ẹ̀sùn wípé ó fẹ́ declare, wọ́n lẹ́sùn páwọn jẹ́ terrorist náà gbélé àwọn lórí. But you now expect me to come down to that Nigeria kí n wá declare? Wọ́n ní kíní yẹn wá hàn sáwọn wípé obìnrin wá set up fún mi láti mú mi ni, wọ́n rán sí mi ni. Wọ́n ló hàn sáwọn gbangba bẹ́ẹ̀. Wọ́n láti gbà yẹn àwọn ò ta sí mọ́. And tẹ́ ẹ bá rántí, Ìyá Dúpẹ́ Onítìrí sọ pé àwọn pé olórí àkọ́kọ́ lórí declaration pé kò dáhùn, àwọn tún pé olórí ẹlẹ́ẹ̀kejì. Olórí àkọ́kọ́ ni bàbá Bánjí Akíntóyè, olórí kejì òun ni CSI. N tó ṣẹlẹ̀ láàrin ìyá Onítìrí àti CSI, according to CSI, òun la gbọ́ yìí o, tán sọ fẹ́mi lánàá. Mi ò rántí ọ̀rọ̀ ta tó jọ sọ mọ́, bẹ̀tì n tó pàtàkì jù tí wọ́n rán mi pé kí n sọ pé n táwọn sọ rèé. Mo tún bi wọ́n pé ẹ̀sà ṣé kí n sọ ọ́ ní sọ síta kí Onítìrí deny pé kò rí bẹ́ẹ̀. Ẹ̀rù bà mí wípé so màmá yìí láwọn ń gbà wá lẹ́lẹ̀ Yorùbá ni wọ́n fẹ́ set yín up kí Nigeria government arrest yín, kọ́rọ̀ wá dàbí ti Nnamdi Kanu. Wọ́n ní ẹ̀ ah, ó dà, bó bá rí bẹ́ẹ̀, etí èmi nìkan kọ́ ni ó gbọ́. Plan A nìyẹn, ó fail.
Wọn ò rí Olóyè Ìgbòho, kò jáde, kò sọ̀rọ̀, kò ta sí wọn. The next thing tá a máa gbọ́, Màmá Onítìrí sọ pé àwọn ti declare. Wọ́n dẹ̀ defend reason tó fi gbọ́dọ̀ declare, of which me, I don't against it. But to my dismay, ní last week, ó dà pé last week Monday or Tuesday, I came here, mo rí fídíò tí Dedike ṣe tó ń pariwo ní kíkankíkan pé wọ́n ti rán àwọn èèyàn kí wọ́n máa lọ sí barracks, kí wọ́n lọ máa reclaim, kí wọ́n dẹ̀ máa lọ sí airport kán lọ reclaim. Kódà ní ìjọ́ tí mo ṣe fídíò yẹn, kí lẹ́jọ́ yẹn tó ṣú, fídíò ceremony tí wọ́n fi ń celebrate wípé àwọn lọ sí secretariat ní Aláùsá, wọ́n ti gbàwé lọ́wọ́ àwọn, wọ́n dẹ̀ ti recognize Yorùbá Nation. Fídíò yẹn jáde lálẹ́ ẹjọ́ yẹn. Ìgbà tí mo rí bẹ́ẹ̀, mo ní tó yẹn náà dáa o, congratulations gbogbo ọmọ Yorùbá o, tí Sanwó-Olú bá ti recognize Yorùbá Nation. Mo fọwọ́ lẹ́rán, mo ń wòran. N tí mo sọ ní ọjọ́ yẹn padà ń ṣẹlẹ̀ o. Ó ní mo sọ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tí ń bá náà ní pọ̀pà, ẹni báwùn tó bá ta bá tó bá wọn onítọ̀hún kó rorí sí i, bó bá dẹ̀ wọn onítọ̀hún kó fi bínú. Èmi Táwàkálítù ni o, mo bọ́ lọ́n dúró. Àti bàbá Bánjí àti ìyá Onítìrí àti Sunday Igboho, kò lè sí ìtòlóhùn mọ́ mi nú wọn rí, ìmẹ̀ ìkéyìí rí nú wọn. For the first time in my life, mo gbóhùn Ìgbòho ṣé tí wọ́n náà wọn lánàá. Ìbá sọ̀rọ̀ rí láyé mi ní nọ́mbà ẹ̀, kò ní nọ́mbà mi, àjọ ríra rí, mi ò rí rí, kò rí mi rí. But to the core, ó ní máa dúró tí ká gbalẹ̀ Yorùbá títí tọ́lọ́ máa fi ṣe tá a máa fi gbà.